A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Àjọ Kóòdù fún Ìwà Híhù Code of Conduct Bureau (CCB) ti ṣàlàyé wípé ẹnikẹ́ni, yálà ààrẹ, gómìnà, ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ aṣòfin àgbà, aṣòfin ìpínlẹ̀ tàbí ìjọba ìbílẹ̀ tí ó bá kọ̀ láti kéde ohun ìníi rẹ̀ gẹ́gẹ́ bí àlàálẹ̀ ìwé òfin orílẹ̀-èdè yóò pàdánù ipòo rẹ̀. Gẹ́gẹ́ bí òfin, ààrẹ àti igbákejì rẹ̀, pẹ̀lú gbogbo ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ ni ó gbọdọ̀ kéde ohun ìníi wọn látorí ilé, ilẹ̀, owó, ọkọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní kété tí wọ́n bá gba ipò àti lẹ́yìn tí wọ́n bá fi ipò sílẹ̀. Bákan náà ni àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn, àwọn gómìnà pẹ̀lú àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn, ilé ìgbìmọ̀ aṣòfin àgbà àti ìpínlẹ̀ títí kan ìjọba ìbílẹ̀ ni ó gbọdọ̀ kéde ohun ìníi wọn gẹ́gẹ́ bí àlàálẹ̀ ìwé òfin ọdún 1999. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Oríṣiríṣi oríyìn ni ó tẹnu àwọn ènìyàn jáde sí olóògbé Ọmọọba Bọ́lá Ajíbọ́lá tí ó jáde láyé lánàá ní ẹni ọdún 89, 89 years, wọ́n sì sin ín lánàá gẹ́gẹ́ bí ìlànà Mùsùlùmí. Ajíbọ́lá ti fìgbà kan rí jẹ́ agbẹjọ́rò fún ìjọba àpapọ̀ (Attorney General of the Federation) àti Mínísítà fún Ìdájọ́. Bákan náà ni ó jẹ́ Olú Ọmọ ti ilẹ̀ Ẹ̀gbá àti Olórí ọmọ ọba ti ilẹ̀ Òwu kí ó tó jáde láyé. Chief Imam ilẹ̀ Ẹ̀gbá, Sheikh Sàdálà Báńgbọ́lá ni ó ṣe àdúrà jánásà fún olóògbé Ajíbọ́lá kí wọ́n tó sin ín sáàárín itẹ́ òkú Islamic Mission for Africa tí òun tìkára rẹ̀ dá sílẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Ààrẹ Muhammadu Buhari nínú ọ̀rọ̀ ìbánikẹ́dùn rẹ̀ sọ wípé Ajíbọ́lá jẹ́ ọ̀kan lára àwọn gbòógì agbẹjọ́rò tí ó fi ọpọlọ tí Ọlọ́run jogún fún un fi pè fún ìdájọ́ òdodo àti ìnífura (justice, fairness and equity). Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Àlùfáà Ìjọ Àgùdà ti ìpínlẹ̀ Sokoto, Matthew Hassan Kukah ti rọ ààrẹ àṣẹ̀ṣẹ̀yàn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu láti yẹra kúrò nínú ọ̀rọ̀ àlùfànṣá kí ó gbájú mọ́ bí yóò ṣe ṣe àtúnṣe ìpèníjà tí ó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà. Kukah tẹ̀síwájú wípé ìṣòro tí ó ń kojú orílẹ̀-èdè kọjá ti àhesọ, kí ó gbé ìgbésẹ̀ tí yóò mú ìrẹ́pọ̀ àti àǹfààní fún ìrètí ọjọ́ ọ̀la. Ó fi kún ọ̀rọ̀ọ rẹ̀ wípé ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ (social media) ti fi àyè gba ọ̀pọ̀lọpọ̀ fún ọ̀rọ̀ ìpínyà àti ìkórìíra. Kukah sọ eléyìí di mímọ̀ lánàá nínú ọ̀rọ̀ ọdún Àjíǹde rẹ̀ nígbà tí ó sọ fún Tinubu wípé kí ó má ṣe fàyè gba ọ̀rọ̀ ẹ̀sìn tàbí ẹ̀yà ṣùgbọ́n kí ó gba Nàìjíríà lọ́wọ́ àwọn amòòkùnṣìkà tí wọ́n ń ba orílẹ̀-èdè jẹ́. Bákan náà ni Kukah fi ọ̀rọ̀ ránṣẹ́ sí ilé ẹjọ́ gíga nítorí pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń retí ìdájọ́ tó tọ́ látàrí rògbòdìyàn tí ó bẹ́ sílẹ̀ lẹ́yìn ìdìbò 2023. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí. Ìbẹ̀rù agbèrò ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n fún àwọn onímọ́tò ìpínlẹ̀ Èkó. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé owó ọkọ̀ lè já wálẹ̀ bí àwọn tí ọ̀rọ̀ náà kàn bá lè ṣe àdínkù ọ̀pọ̀lọpọ̀ owó tíkẹ́ẹ̀tì tí àwọn agbèrò ń gbà lọ́wọ́ àwọn onímọ́tò, nítorí pé àwọn owó oríṣiríṣi tí wọ́n ń gbà látòkè ni ó ń fa owó ribiribi tí àwọn èrò ọkọ̀ ń san fún onímọ́tò. Bí wọ́n bá lè ṣe àdínkù 120 bílíọ̀nù ọlọ́dọọdún tí àwọn agbèrò ń jábọ̀ọ rẹ̀, owó ọkọ̀ láàárín Èkó yóò jẹ́ ìrọ̀rùn fún àwọn olùgbé Èkó yóò sì mú àlékún bá ọrọ̀ Ajé fún gbogbo ènìyàn. Àwọn onímọ́tò fìdíi rẹ̀ múlẹ̀ wípé nígbà mìíràn àwọn agbèrò a máa gbà wọ́n níyànjú láti fi owó kún owó ọkọ̀ ní ìlọ́po méjì kí wọ́n lè rí owó agbèrò san. Alága fún awakọ̀ aládàáni ìpínlẹ̀ Èkó Lagos State Chairman of Self-Employed Commercial Drivers (SECDAN), Job Abifarin sọ wípé owó tí àwọn agbèrò ń gbà lọ́wọ́ àwọn onímọ́tò ní ìpalára ńlá lára àwọn èrò. Fún àpẹẹrẹ, owó ọkọ̀ tí kò yẹ kí ó ju 50 náírà lọ Yóò di ìlọ́po méjì nítorí àwọn agbèrò tí ó ń dúró káàkiri ojúnà, gáráàjì àti ibùdó èrò. Èyí túmọ̀ sí wípé àwọn onímọ́tò ń ṣiṣẹ́ sin àwọn agbèrò ni. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Àjọ elétò ìdánwò tí a mọ̀ sí JAMB ti kéde ọjọ́ tuntun fún ìbẹ̀rẹ̀ Unified Tertiary Matriculation Examination (UTME). Ìdánwò yìí yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 25 oṣù kẹrin ọdún yìí dípò ọjọ́ 29 oṣù kẹrin tí wọ́n fi sí tẹ́lẹ̀. Olórí Alukoro àti Ìlànà fún àjọ náà, Dókítà Fabian Benjamin ló mú ìkéde yìí wá lánàá ní ìlú Àbújá. Bákan náà ni ìdánwò Mock UTME yóò wáyé ní ọjọ́ 19 oṣù kejì yìí dípò ọgbọ̀njọ́ oṣù kẹta tí ó yẹ kí ó wáyé. Ìyíjọ́padà yìí wáyé látàrí àwọn iṣẹ́ àkànṣe tí ó fẹ́ ṣẹlẹ̀ lórílẹ̀-èdè àti láti lè mú olúkúlùkù kópa nínú ẹ̀tọ́ òṣèlú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.